Mo gbọ́dọ̀ ní kí nǹkan bá ẹ̀, ó já wèrè náà, ó wojú náà. Ó ti gbó tán. Èmi ni wèrè, màá fi wèrè hàn.
Bọ́ọ̀nù máa ń pààyàn. Èmi sí ikú ni wọ́n ń pè é.
Ìyá jẹ́ mi lè ní wọ́n nà mí. Àtọ́jọ́ tí wọ́n ti bí mi nìyẹn bàjẹ́ rí ìyá yìí.
Èṣù rẹ̀. Èṣù. Nínú ìjọ yìí, èmi sì ń mọ̀ sọ́ ń pa ẹ̀.
Ẹ ti fẹ́ fọ́ káàkiri ẹgbẹ́ ni mo wá fún yín.
Ìwọ ló pẹ̀lú gidọ̀.
Ògùn lè kí yìí.
Ogun máa pa ẹ́. Wọ́n bó ṣe wà yẹn ṣá, ayé ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ lálẹ́.
Ẹ pè é, ẹ bá sọ̀rọ̀ ní tètè tí gbọ́.
Ẹ ṣe kí ni? Ẹ ti tẹ gbogbogbò.
Ìmísí.
Ó láyà. Wọ́n ní gan ni.
Daddy, ẹ dira o. Daddy, ẹ má lose guard o.
A lè gbọ́ sí máa sáré kọ́wọ́ sí kíákíá pé yá.
Bàbá láàṣọ ògùn kàmọ́ ẹni tí ó jẹ́wọ́ ní yé béèrè.
Ìmí tí lójú iwájú ẹ̀mí ti kú, èmi ò kí ń rọ́kùnrin tó kú o.
Ìyá àjàpá ọjọ́ olóore ni ọmọ òre kọ́ ẹ láyé kéré rà parí ìdí mi ṣe yìí kò ní jọ ẹ lójú.
Ṣé wàá òkè ṣá? Ṣé kò ń ṣe é ni?
Kí ló dé? Ìmísí.